Àlùbọ́sà àti garlic tí mo ti gé sí wẹ́lẹ́wẹ́lẹ́ ló bá di wọ̀ nínú òróró ni mo bá rò ó pọ̀ kí gbogbo ẹ̀ bá lè ṣe jọ́mjọ́m. Mo bá da seafood sí bí ẹja, bí octopus, bí láàkì. Lẹ́yìn náà mo wá bu ọ̀sà sínú ṣíbí o, mo bá dà á sínú ẹ̀ kó lè dùn dáadáa. Mo fi oregano sínú ẹ̀, ǹdẹ̀yìn náà mo fi gbogbo àwọn èmi ní curry, thyme, gbogbo ẹ̀ mo ṣáà fi sí i. Mo wá da ẹyin sí o kí gbogbo ẹ̀ kó ba lè ṣe jọ́mjọ́m. Mo fi grapefruit vinegar sí kó ba lè dùn dáadáa. Ní ata bá di wọ̀ nínú ẹ̀ ni mo bá ro gbogbo ẹ̀ pọ̀ kó ba lè ṣe jọ́mjọ́m mọ́ra wọn. Bá ṣan blender sínú ẹ̀ ni mo bá dé pa. Ló bá kú kí n wo rice o, mo wò bóyá ó ti tó parboil. Mo rí pé ó ti tó parboil, bá gbé lọ sí di tap. Mo yọ́ mi dànù, bá tún ṣí omi míì sí, mo tún yọ́ yẹn náà dànù. Dẹ̀yìn náà mo ṣí omi tí mo fẹ́ fi sè, mo bá gbé ó dorí gáàsì ní rice bá ń sè lẹ́gbẹ̀ẹ́ kan. Mo bá fi ọ̀sà sí, mo fi coconut oil sí, torí èmi like kí n máa fi coconut oil ṣe rice. Ni mo bá fi àlùbọ́sà pupa, mo bá tún gé sí kó bá lè dùn dáadáa pẹ̀lú ọbẹ̀ ẹja tí mò ń sè. Ọbẹ̀ ẹja ti hó ni mo bá rò papọ̀. Ìdẹ̀yìn náà mo bá gbé ẹja jáde. Ni mo bá bẹ̀rẹ̀ sí ní kó ẹja sínú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó di wọ̀ nínú ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn mo bá bẹ̀rẹ̀ sí ní mì í papọ̀. Ni mo bá tún fi ṣíbí sí díẹ̀díẹ̀ kí gbogbo ata yẹn lè wọnú ẹja ni mo bá dé pa. Ìdẹ̀yìn náà lọ́bẹ̀ bá jiná, abẹ́ẹ̀rí ó ti sọ kutu wọ̀wọ́ o. Ìrẹsì náà mo bá ní kí n yẹ̀ wò bóyá ó ti jiná. Ìrẹsì náà ti jiná o, lóúnjẹ bá délẹ̀ o, ló wá kú kí n wá lọ jẹun.
Balikisu, potato ló ṣe ní. Ah, ṣé kò wá pọ̀ jù báyìí báyìí? Ó sì sọ pé wọ́n jẹun gbélé tán báyìí. Ah, Balikisu.
Ibi tẹ bá lè jẹ́ bí.
Àti ẹ̀mọ́ bí táwọn yẹ ká ti bẹ̀rẹ̀ báyìí. Potato yìí ó sì tú, àfi bí iṣu. Ah, ẹ tọ́kì lélẹ̀ báyìí. Tọ́kì sì rọ̀. Ó ṣe aya mi, yóò dà fún ọ.
Ẹ máa jẹ oúnjẹ yín lọ, mò ń bọ̀.
Ajé, ọbẹ̀ dùn, tẹ́gan ní.
Bóyá kẹ̀sì ló síbí. Bẹ́ẹ̀ ló fọ́ọ̀kì.
Bilikisu, ọlọ́wọ́ tí mo fi ń jẹ́ yìí, mo like rẹ̀ bẹ́ẹ̀ o ṣe. Bilikisu, kí ni ìwọ wà jẹ báyìí?
A ní ìrẹsì wà lórí iná.
Ó ti jẹ́ pé ìrẹsì ó ṣe like ìrẹsì báyìí. Ìwọ àti ìrẹsì ṣe jọ lẹ̀pọ̀ báyìí ná.
Àjọlẹ̀pọ̀ ni o. Ìrẹsì yìí náà ní nǹkan.
Ó ṣe jàre aya mi, yóò dà fún ọ̀pẹ̀ ńlẹ̀ mi.
Àṣẹ Èdùmàrè.
Obìnrin tó bá ti mọ̀ kí ọkọ ṣe
yóò pẹ́ lé ọkọ. Tó mọ àpọ́nlé ọkọ ṣe, ajé yóò pẹ́ lé ọkọ. Wọ́n wá sọ pé ẹ ó ṣoògùn sọ́kọ ni, ó ṣoògùn sọ́kọ ni. Wọ́n mọ̀ pé ìwà rẹ̀ ní ń jẹ lọ́dọ̀ ọkọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí obìnrin tí ọkùnrin like, ẹ ní lọ wá kúlẹ̀kúlẹ̀ ìdí ọ̀rọ̀, ẹ ní mọ bọ́rọ̀ ṣe jẹ́, ẹ wọ́n ní ah, ó ti lórí ọkọ rẹ̀, ó ti ṣoògùn sọ́kọ rẹ̀. Kẹ́nìkan wá sọ pé Bílíkì ṣoògùn sí mi báyìí. Bílíkì ó ṣoògùn sí mi, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní jẹ́ ńlé mi. Bẹ́ẹ̀ ni.
Obìnrin tó bá ti mọ̀ àpọ́nlé ọkọ.
Tó mọ bó ṣe ń yí ọkọ sí, tó fi ìyà jẹ ọkọ níbi oúnjẹ, ó fọkọ lóúnjẹ, níbi tibí náà ó ti yé yín, ó tún fi tibí, ó tún fi tọkọ lọ́rùn. Ah ah.
Ẹ wá ní kò ní pẹ́ ńlé ọkùnrin, yóò pẹ́ pẹ́pẹ́ bí etí ṣe máa ń pẹ́ lórí, bẹ́ẹ̀ ni ó ṣe pẹ́ ńlé ọkọ.
Sórí wo obìnrin tó bá mọ iye ọkọ, tó máa pọ́nlé ọkọ, ilé bàbá rẹ̀ ló gbé last. Last last, ilé bàbá rẹ̀ ló gbé. Ajé. Ah, ẹja yìí, ah, ẹja ìgbóná o. Ah, mo láti bẹ̀rẹ̀ sí jẹ ẹja òun gan báyìí. Àti ẹ̀ mọ̀, Bilikisu ó máa pọ́nlé mi ṣe púpọ̀. Nǹkan tí mo fi fẹ́ràn ọmọ ọ̀nù, mo fẹ́ràn rẹ̀ tí ì ṣe kékeré, ẹ̀mí mi ni. Wọn ò fi ṣeré. Torí pé ó máa pọ́nlé mi ṣe. Ah, mo sì tú. Ah, ajé, mo yó, mo sì gbádùn oúnjẹ yìí tí ì ṣe kékeré ni o. Ah, mo jẹ́ jẹja. Ah. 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 Mo ti yó tí ì ṣe kékeré tẹ̀gàn ní hùn. Bílíkísù! Bílíkísù!
Sá bàbá Òòṣà ńlá.
Ah, wo, mo ti jẹun tán aya mi.
Ẹ ti jẹun tán?
Wo, ó ti bọ́ mi yó, mo ti yó gan.
Èyá.
Ó sí aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ rere tó mọ iyì aya.
Bàbá Òòṣà ńlá.
Ọ̀pẹ̀ lé mi kánrin kése.
Àṣẹ bàbá Òòṣà ńlá.
Ikú ò sì ní yà wá.
Àṣẹ.
Ó ṣe gan o. Ọmọ kan tí ó parí rẹ̀ báyìí, ó yẹ kó ti yé ọ. Mo ti jẹun, mo ti yó báyìí, mo ti lé egun. Láfta oúnjẹ kí ló tún kù? Àwọn fọba lé.
Ẹ wá bọ́ra yín sọ̀hún.
Ẹ irọ́ ní sì ń pa o. Nǹkan tó like jù mo fi lọ́hùn o. Nǹkan tó fẹ́ràn jù nù o. Ah, ẹ wò, mo yó.
Ká wá jẹun o, torí bí ń pa gásà.
Gaza fẹ́ jẹun.
Òòṣà Ńlá, oúnjẹ tá a fẹ́ jẹ yìí, mi ò fẹ́ ní problem.
Níbi oúnjẹ lè kò sí problem.
A gbọ́dọ̀ jọ fúnra wa ní sùúrù.
No, kò sí problem. Mo promise, kò sí problem.
Ẹ sure?
But abáníkàwò náà, wọn náà ló máa ń dá problem sílẹ̀. Ó yẹ kó mọ̀ bó ṣàlá ò ní mi ò lágbájá. Tó bá fi ẹran sí mi lẹ́nu, ibẹ̀ lẹ́ máa bá. Ìfún bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu, ibẹ̀ lẹ́ máa bá.
Ẹni tó bá rí wọn bó ṣe rán sọ̀rọ̀ bí wípé kò sí tọ́ lẹ́nu wọn, wọn ò lè jẹ kankan tán yìí. Irọ́ ni o. Tàbá bẹ̀rẹ̀ oúnjẹ òun ní ìsìn náà, bẹ̀rẹ̀ sí ní rí pé Bílíkì ṣe kinní kan, Bílíkì ṣe kinní kan, Bílíkì ṣe kinní kan o.
Ẹ ti gentle.
Ẹ ti gentle báyìí.
Mi ò fẹ́ máa ṣerú àwọn ká máa wá pariwo, ká máa jà yẹn mọ́.
Ok, ẹ ṣe yẹn mọ́ àbí? Level ti change.
Level ti change.
Orin ti yí padà, ìlú ti change àbí?
Ah, but wọ́n máa nọ mà pé kó sáré mú chicken náà. Pé kó kọ́kọ́ jẹun kó tó mú chicken náà.
Ṣé wọn pẹ́ sọ pé level ti change? Nǹkan tó bá wù mí mo lè jẹ bí gbogbo bí ká jẹ́ ni.
Ẹ tí level bá wá change, mi ò ní ká rí òótọ́ ọ̀rọ̀ ká má sọ náà.
Irú ọ̀tọ̀ rẹ̀ wà nù.
Ok, continue.
Bóyá rárá, gbọ́dọ̀ mọ̀ pé ẹ fẹ́ jẹun, kò yẹ kẹ́ wọ jákà wá sí ìdí oúnjẹ. Torí gbogbo apá jákà yín ẹ̀ pa sẹ́yìn.
Wọ́n pé ìfẹ́ báyìí jà. Mo ṣe ń gbé wá ń gbígbóná, ló ń bẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní tútù. I don't want to fight.
Ń gbé bàbá.
Because tó bá ní kí n ṣe lórí oúnjẹ, màá ṣe. But Bilikisu, normal normal, tá bá ní káwò náà, kò yẹ kó wá kó gbogbo adúrú ẹran báyìí. Mi ni ó má jẹ, mo mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Bàbá Òòṣà Ńlá kò kàn yín. Mi ìbá kò mẹ́jọ sọ́wọ́ lẹ́ẹ̀kan náà, ajé kò kàn yín.
Tó bá bó ṣe láìkẹ́ ni.
Bí mo ṣe láìpẹ́ ni.
Àní máa tẹ́ ẹ lọ́rùn.
Ṣé èyí tẹ́ jẹ́ tó? Ṣé mọ̀ pé ìgbà tẹ́ gbé kìíní ìwá síbi, ó kún. Ẹ sì jẹ́ tán. Ẹlẹ́yìn tó kù.
Ọ̀ya ní sọ̀rọ̀, Bilikisu ajé. Nínú gbogbo apá chicken, ẹyọ kan ni mo jẹ, mo jẹ chicken ẹyọ kan, mo jẹ ẹran ẹyọ kan. Kí má ka iye apá chicken tó ti jẹ bí mẹ́rin ló ti jẹ.
Èmi ò ní kẹ́ má jẹ. Àmọ́ mo ti géèjì wípé ibi tá a bá jẹ́ dé, tó bá tẹ́ mi lọ́rùn, kí n gbé tó kù.
Ok, ní sùúrù, ní sùúrù. Ẹyọ kan ni mo fẹ́ kí n jẹ nínú apá chicken. Ẹ̀dùn ọ̀nà, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ ayé báyìí náà? Ẹ̀yin ọmọ ayé, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ yọ ojú fún yín, téèyàn máa yọ imú fún yín, ẹ ṣáà máa ṣàṣejù ṣáá ni. Gbogbo bí mo ṣe pọ́n ẹ lé tó lórí oúnjẹ tí mo ní mi ò fẹ́ bá ẹ jà. Kọ́lọ́ má sí ẹ lọ́mọ ilẹ̀ lẹ́ẹ̀kan gbé sókè tó padà jábọ́, k'Elédùmarè má jẹ́ ó jábọ́.
Àmín.
Mi ò ní bá ẹ jà, kò sí wàhálà. Máa jẹ́, no problem.
Ẹdùn náà, apá chicken kan ni bàbá Òòṣà Ńlá máa jẹ lọ, tèmi máa jẹ ìtọ́jú bẹ́ẹ̀. Kódà gan ẹran ẹyọ kan lọ́jẹ, wọ́n tún jáde ẹ̀fún mi jẹ́ ń bẹ̀. Bàbá Òòṣà Ńlá, Bàbá Òòṣà Ńlá yẹ wá jẹ chicken. Bàbá Òòṣà Ńlá, ẹ máa bọ̀ mí ìgbẹ́ ńlẹ̀ mọ́. Ó yẹ máa bọ̀ kí wá jẹ chicken.